Ìjà burúkú láàrin Dayo Amusa àti Lizzy Anjorin. Èyí làṣírí ohun tó wà láàrin wọn tí wọ́n tú jáde. Èyí làṣírí ohun tó wà láàrin wọn tí Dayo tú jáde. Ó lágbára o. Kí ló pa Wùmí Toríọlá àtọkùnrin yìí pọ̀ táwọn èèyàn fi ń ṣépè fún un? Ṣé ẹ ti gbọ́ kìlọ̀ tí Mercy Aigbe ṣe lórí òkú ìyá ẹ̀ tó fẹ́ ṣe? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Béèyàn bá sọ pé ìjà burúkú tó ń lọ láàrin àwọn òṣèré ilé wa méjì ni Lizzy Anjorin àti Dayo Amusa yóò tètè parí, tọ̀hún ò tí ì gbọ́ ń pa àwọn àṣírí tó ṣẹ̀ṣẹ̀ ń tú síta nípa ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ni. Béèyàn bá gbọ́, tọ̀hún yóò mọ̀ pọ́rọ̀ náà ti di season film bí àṣà àwọn olóyìnbó, kò ní í ṣe é wò tán. Láti bí ọjọ́ 3 ní Lizzy ti ń jáde tó ti ń bóṣèré náà, ìyẹn lẹ́yìn ayẹyẹ ọjọ́òbí ọdún kan ọmọ tí Ọlọ́run fi ta Dayọ̀ lọ́rẹ. Wẹ́rẹ́ báyìí lọ́rọ̀ náà bẹ̀rẹ̀ nígbà táwọn òṣèré lu ibi ayẹyẹ náà pa, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tọmọbìnrin olórin tó kọrin sì ń forin pàṣàmọ̀ oríṣiríṣiì, tóbìnrin náà ń kọrin pé àwọn warriors tí wọ́n bá wá fún wa, a máa wá fún wọn, tí mo bá gbápò láìkí mi, àyè wàá dà, tí wọ́n bá wá fún wa, a máa wá fún wọn. Bẹ́ẹ̀ ni Dayo Amusa ń sọ pé double double làwọn máa wá, container làwọn máa fi gbé e wá fún wọn. Níwọ̀n ìgbà tó jẹ́ pé Lizzy ló máa ń pe àwọn alátìlẹyìn rẹ̀ ní warriors, tó sì máa ń sábà lo èdè pé àwọn ni wọ́n kọ́kọ́ wá fún wa, làwọn èèyàn fi rò pé Lizzy Anjorin lolórin náà ń forin pòwe fún, pàápàá jùlọ ńgbà tí Ìyábọ̀ ń jó tó sì ń náwó fún obìnrin náà, tó lórin yìí bẹ̀rẹ̀ sí pariwo orúkọ rẹ̀. Èyí ni Lizzy Anjorin fèsì sí ńgbà táwọn fídíò bíi ọjọ́òbí náà gba gbogbo orí ayélujára, táwọn èèyàn sì ń jó sí orin náà tí wọ́n ń gbé kiri. Lòṣèré náà bá fèsì sí ayẹyẹ ọjọ́òbí náà, ó ní àwọn olórí burúkú wo ló ń ṣe party? Àwọn wèrè alákìísà wo ló ń ṣe party? Àwọn dálémosú arúgbó wo ló ń ṣe party? Àwọn olóṣì wo ló ń ṣe party? Àwọn tó lọ rọmọ wo ló ń ṣe party? Ta ló lọmọ tí ò ní bàbá níbi tí wọ́n ti ń ṣòṣì, tí wọ́n ń ṣòkú ọmọ? Ta ló lọ ń dárúkọ warriors níbi tí wọ́n ti ń ṣòkú ọmọ òkókó tí ò ní bàbá? Lizzy ní ṣé wọn ò lè lọ rọ ọmọ wọn kí wọ́n sì dákẹ́, àfi kí wọ́n gbọ́ tàrí orí wọn ni. Ẹ̀yin ń ṣe party, ẹ ló ń porúkọ àwọn ọmọ ẹgbẹ́ mi. Nígbà tí Lizzy ò sì bọ̀rọ̀ jẹ́, ó ní nípasẹ̀ òun ní Dayọ̀ fi rí bàbá àgbàlagbà tó bímọ fún náà. Nígbà tí ó sì ṣọjọ́ bí ọmọ òun, kò pe òun sí i. Ó láwọn tí ò rówó gba họ́ọ̀lù gidi tí wọ́n tún ń búyàn níbi tí wọ́n ti ń ṣe party. Gbogbo àwọn ọ̀rọ̀ tí Lizzy sọ rèé. Ṣùgbọ́n dípò kí Dayọ̀ dá a lóhùn, orin Tọ́pẹ́ Àlàbí kan ló gbé sí i tó ń kọ. Bẹ́ẹ̀ ni Lizzy ò sinmi bíbú òṣèré tó lómi lára dáadáa yìí, tó sì ń ṣépè fún ọmọ tó ṣọjọ́ òbí yìí. Ó jọ pé ọ̀rọ̀ yìí ló bí Dayọ̀ nú tó fi bọ́ síta láti tú àwọn àṣírí kan nípa òṣèré náà. Nínú ìtàkùrọ̀sọ tí Dayọ̀ gbé síta ló ti hàn pé Lizzy Anjorin gbìyànjú láti wá kí i lásìkò tó bímọ náà, ṣùgbọ́n ń ṣe lòṣèré yìí yàgò fún un tí ò fẹ́ bá a ní nǹkan kan pọ̀. Nínú ìtàkùrọ̀sọ tí Dayọ̀ gbé jáde ló ti fi hàn pé Lizzy fọ̀rọ̀ ránṣẹ́ sí i ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún tó kọjá, níbi tó ti kí ikú ewu ọmọ, tó sì ń béèrè pé báwo làwọn ṣe lè ṣe ayẹyẹ dídé ọmọ tuntun náà, tí Dayọ̀ sì dá lóhùn pé ọjọ́ ajé ni ìkómọ náà yóò wáyé, tí Lizzy sì dáhùn pé ó dáa. Nígbà tó di ọjọ́ 27 oṣù kan náà, Lizzy Anjorin tún fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Dayọ̀ pé òun bọ̀ wá wò ó ní ọjọ́ Àìkú Sunday, ìyẹn ìkómọ kù ọ̀la. Lásìkò ìtàkùrọ̀sọ náà ni Lizzy ti fẹ̀sùn kan Dayọ̀. Ó ló ní nǹkan ṣe pẹ̀lú obìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Esther Aboderin, tí gbogbo èèyàn mọ̀ sí Esabod, àti pé Dayọ̀ máa ń kó àwọn èèyàn lọ sórí ìkànnì obìnrin náà láti bú òun nígbà tó ń ṣẹ̀ṣẹ̀ bímọ. Dayọ̀ sọ pé òun kò mọ ohunkóhun nípa ohun tó sọ náà, àti pé jẹ́jẹ́ lòun máa ń lọ, òun ò sì ráàyè fún ọ̀rọ̀ ọlọ́rọ̀ láti máa dá sí. Lẹ́yìn náà ló sọ fún Lizzy Anjorin kó má wulẹ̀ wá kí òun fún ti ọmọ tàbí kó gbìyànjú láti wá síbi ìkómọ náà. Ó lóun kò fohun táwọn alátìlẹyìn rẹ̀ yóò fi tún bẹ̀rẹ̀ wàhálà lórí eléyìí. Ó sọ báyìí pé mo mọ rírì àyè kékeré tí mo rọra wà àti àlàáfíà tí mò ń rí níbi tí mo rọra forí mi pamọ́ sí. Bó tilẹ̀ jẹ́ pé mo mọ rírì bó ṣe ló fẹ́ wá bẹ̀ mí wò, ṣùgbọ́n mo wò ó pé eléyìí ò nílò rárá o. Kì í ṣe pé inú ń bí mi sí ọ o. Ìgbésí ayé tí mò ń gbé ṣe pàtàkì sí mi. Mi ò sì fẹ́ kí ẹnikẹ́ni mọ̀ nípa ìgbésí ayé mi tí mo rọra ń gbé, pàápàá jùlọ àwọn bloggers tí wọ́n fẹ́ máa wá ohun tí ò sọnù kiri nípa mi. Mo sì mọ̀ pé wọn ò lè rí ohunkóhun. Má bínú, ìyá mi. Mi ò fẹ́ kí àwọn alátìlẹyìn rẹ tí wọ́n máa ń fa wàhálà tún lọ àbẹ̀wò rẹ sí ọ̀dọ̀ mi láti dí àlàáfíà mi lọ́wọ́. Báyìí ni Dayọ̀ Amusa kọ àwọn ọ̀rọ̀ náà sí Lizzy Anjorin. Ó jọ pé eléyìí àti ẹ̀sùn tí Lizzy fi kan Dayọ̀ ṣáájú pé ó wà nínú àwọn tó ń fòun ṣe yẹ̀yẹ́ lórí ìkànnì Esabod ló bí i nínú, àti pé ìrètí rẹ̀ ni pé Dayọ̀ máa pè síbi ayẹyẹ ìkómọ ọmọ náà àtọjọ́ ìbí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yìí tí wọn ò pè é sí i.
Ohun táwọn èèyàn ń sọ ni pé Dayọ̀ ò jẹ̀bi tó bá yẹra fún Lizzy, nítorí ní gẹ́rẹ́ tí Dayọ̀ bímọ tán, ìyẹn lẹ́yìn tó ṣèré yìí kò gbà kí Lizzy wá síbi ìkómọ náà tàbí kó wá kí i nílé ló ti bẹ̀rẹ̀ sí í bú lórí ètò rẹ̀ kan pé ọmọ Dayọ̀ kò ní bàbá, tó sì ń béèrè pé ta ni bàbá bébì, àti pé Dayọ̀ lọ rọ ọmọ ni, ọmọ náà ò ní bàbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tó bá jáwọn náà ni, àwọn ò lè lóhunkóhun ṣe pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. Ìwọ ló kọ́kọ́ sọ pé èèyàn lọ rọ ọmọ, ìwọ náà ló tún sọ pé ìwọ ló ṣe àtọ̀nà ọkọ tí obìnrin náà bímọ fún, ìwọ yìí kan náà ló tún ní ọmọ òun kò ní bàbá. Wọ́n ní irú èèyàn bẹ́ẹ̀ kò fẹ́ rere fún yàn. Wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ pé òótọ́ ni, ṣó yẹ kó sọrú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ síta, àti pé ká ló wà níbi ayẹyẹ ìkómọ náà ni, tàbí pé ó ní àṣírí kan lọ́wọ́. Bí ìbá ṣe wá tú síta náà nìyí. Wọ́n láwọn tó bá sì mọ Dayọ̀ á mọ̀ pé kì í ṣe oníwàhálà èèyàn àti pé kì í ṣọmọdé, ẹni tó bá wù ló lè pinnu láti bá ṣe. Lizzy ti jáde ṣá o, ó láwọn èèyàn náà ni wọ́n ń bú òun pé òun kò kí àwọn kan kú ewu ọmọ, nígbà tí Dayọ̀ sì tún bímọ, òun kì í kú ewu ọmọ, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ burúkú ló ń sọ sóun. Ohun táwọn èèyàn ń sọ báyìí ni pé ọ̀rọ̀ ọjà náà ò tí ì parí o, nítorí bí Lizzy ṣe ń bú òṣèré yìí ni Dayọ̀ ń gbé àwọn àṣírí jáde lọ́lọ́kan òjọ̀kan láti gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀. Àwọn ibòmíì tí ò bá sì ti fẹ́ sọ̀rọ̀, orin ló máa gbé sí i. Kò sì sẹ́ni tó gbọ́ orin náà tí ò ní mọ̀ pé Lizzy ló ń bá wí. Kò tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà máa yọrí sí. Wùmí Toríọlá, inú arẹwà òṣèré ilé wa tó mú lẹ́nu dáadáa ni Wùmí Toríọlá kò dùn rárá o. Inú rẹ̀ kò dùn nítorí ọ̀rọ̀ burúkú kan tẹ́nìkan sọ sí i tí kò sì dúró níbi tó dáa lára rẹ̀ rárá. Gbogbo àwọn alátìlẹyìn òṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí ni wọ́n sì ti ń fi èpè ránṣẹ́ sí ọkùnrin tó tọ́ Wùmí náà. Wọ́n ní jẹ́ẹ́jẹ́ òṣèré yìí ló jókòó tọkùnrin náà fi ń ta sí i, àti pé ohun tó jẹ́ ìpèníjà fún un tí kò sì dùn mọ́ ọ nínú lọkùnrin náà fi ń ṣe yẹ̀yẹ́. Fọ́tò tó rẹwà kan ni Wùmí gbé sórí ìkànnì rẹ̀ táwọn olólùfẹ́ rẹ̀ sì ń jẹ dòdò fọ́tò náà tí wọ́n ń kọ ọ̀rọ̀ tó dáa sí i. Àfi bí ọkùnrin kan ṣe kọ ọ̀rọ̀ síbẹ̀ pé ọlọ́mọ kan. Ṣé kì í ṣohun tó sápamọ́ pé ọmọ kan ṣoṣo ni Wùmí bí báyìí, tó sì jẹ́ pé òun pẹ̀lú ọkùnrin tó bímọ náà fún kò sí papọ̀ mọ́. Wùmí ṣàlàyé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lásìkò náà pé òun kì í ṣèèyàn burúkú o, ìgbéyàwó náà kàn ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ ló tún sọ pé òun kò fẹ́ máa bímọ kiri. Ó wù òun kó jẹ́ pé bàbá ọmọ òun tóun ti kọ̀ sílẹ̀ yìí náà lòún bí gbogbo ọmọ yòókù tóun bá tún fẹ́ bí fún. Bí ìgbà téèyàn sì kan èèyàn léwo ni ọ̀rọ̀ tí ọkùnrin náà kọ sórí ìkànnì ọ̀hún ṣe rí lára Wùmí, tó sì fèsì sí i báyìí pé ọ̀nkú, mi ò mọ̀ yín rí, ẹ sì jí, ẹ sì kọ ọ̀rọ̀ sórí fọ́tò mi pé ọlọ́mọ kan. Ohun tẹ́ ń sọ kò yé mi o, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn alátìlẹyìn mi bá mi fi èpè ta yín lọ́rẹ. Onígba ọmọ, ẹ máa ṣẹ̀sín ni, òun fi ọlọ́mọ kan ṣe yẹ̀yẹ́, àbí ẹ̀ ní jèrè. Báyìí ni Wùmí kọ sábẹ́ ohun tí ọkùnrin náà kọ táwọn olólùfẹ́ rẹ̀ fi bẹ̀rẹ̀ sí fi èpè ta á lọ́rẹ lóòótọ́. Wọ́n ní àgbàlagbà bíi ti ọkùnrin yìí kò yẹ kó máa ṣe láńgbáláńgbá, àbí kí lòṣèré náà ṣe tó fi ń fi ohun tó ń dùn bú u. Wọ́n ní jẹ́jẹ́ ni wàhálà máa jókòó táwọn èèyàn á máa wá. Ẹnìkan béèrè pé ńgbà wo ló dẹ̀ṣẹ̀ fún yàn láti bí ọmọ kan ṣoṣo, kí ló kan tiẹ̀ níbẹ̀? Ẹnìkan sọ ń tiẹ̀ pé àwọn tí wọ́n bá jẹ́ ìlúmọ̀ọ́ká náà lẹ́jẹ̀ lọ́rùn, àbí ṣé kí wọ́n má jẹ́ èèyàn mọ́ nítorí pé wọ́n jẹ́ ìlúmọ̀ọ́ká ni? Ó ní bó ṣe máa ń rí lára àwọn èèyàn tí kì í ṣe gbajúmọ̀ tí wọ́n bá bú wọn, bẹ́ẹ̀ náà ló máa ń rí lára àwọn gbajúmọ̀. Káwọn èèyàn kan wá máa sọ pé kí wọ́n gba ẹ̀gbin tàbí ìwà ìkà mọ́ra nítorí pé wọ́n jẹ́ ìlúmọ̀ọ́ká kì í ṣe ohun tó dáa rárá. Ó ní ohun tí ò dáa ni kẹ́ ẹ búyàn, kẹ́ ẹ wá sọ pé kí tọ̀hún má sọ̀rọ̀, tàbí kẹ́ ẹ sọ pé ẹ̀kẹ́ èbú ni, tàbí kẹ́ ẹ sọ pé ẹlẹ́ẹ̀kẹ́ èbú ni tó bá sọ̀rọ̀. Ó ní ṣé nǹkan tí ẹnì yìí sọ sí Wùmí dáa ni? Bákan náà lòṣèré ilé wa tí wọ́n máa ń pè ní Kẹ́mi Tí náà jáde síta. Ó lóun mọ ọkùnrin náà àti pé Lẹ́kí ló ń gbé. Òṣèré yìí ní ọkùnrin ẹlẹ́ẹ̀kẹ́ èbú náà kì í ṣọmọlúàbí. Ó láìmọye ìgbà ló ti bóun náà tó sì ti sọ̀rọ̀ burúkú sóun. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ fún Wùmí pé kó má dá a lóhùn o, wọ́n ní kó máa wò ní tiẹ̀. Mercy Aigbe kì í ṣe tuntun mọ́ pé ìyá arẹwà òṣèré ilé wa ni Mercy Aigbe ti jáde láyé o. Ìyá náà ti kú ní nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn. Látìgbà náà nípalẹ̀mọ́ sì ti ń lọ lórí bí wọ́n ṣe máa ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá tó bí òṣèré yìí. Ní báyìí, ìwé ìpè síbi ayẹyẹ náà ti jáde. Ṣùgbọ́n ohun tó jẹ́ ròyìn ní ìkìlọ̀ tí ọmọ olókùú ìyẹn Mercy Aigbe fi síbi ìwé ìpè náà. Níbi ìwé tí Mercy fi pe àwọn èèyàn síbi òkú ìyá yìí ló ti sọ pé èyí ni àkíyèsí pàtàkì fún ayẹyẹ ètò ìsìnkú arábìnrin Grace Abisola Owódùnní. Àgbà àwọn aláṣẹ, àwọn olórin, àwọn tó ń ṣe gbọ̀ngàn lọ́ṣọ̀ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń pè ní fẹ́ńdọ̀, àtàwọn tó ń gbọ́rọ̀ tàbí ohun tó bá ṣẹlẹ̀ lóde àríyá sórí ayélujára láti wá síbi ayẹyẹ náà. Ohun tí èyí túmọ̀ sí ni pé kò ní sáàyè káwọn èèyàn máa ya àwòrán tàbí fídíò kí.
Kí wọ́n máa sáré gbé e sórí ayélujára bó ṣe ń lọ níbi ayẹyẹ náà báwọn kan ṣe máa ń ṣe. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi wọ̀rọ̀ yìí o. Àwọn kan láwọn mọ ìdí tí Mercy fi sọ eléyìí. Wọ́n lọ́pọ̀ èèyàn ló máa ń wá sóde náà tó jẹ́ pé báwọn èèyàn ṣe ń jẹun, bí wọ́n ṣe ń wò, ẹni tó dúró tí ò dúró dáadáa, ẹni tí ò jẹun dáadáa, ẹni tí ò mọ̀ jókòó, àti ẹni tó mẹ́nìkan lójú, àtàwọn tí ò kí ara wọn ni wọ́n á máa ṣọ́ tí wọ́n á máa gbé sórí ayélujára láti dá wàhálà sílẹ̀ láàrin àwọn tó bá wà ńbẹ̀, èyí tí obìnrin náà kò sì fẹ́ rárá. Bẹ́ẹ̀ làwọn míì á máa bú àwọn èèyàn, wọ́n lè ní wọn ò múra dáadáa, wọ́n lè ní wọ́n mọ́jú sí àwọn onínáwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé kì í sì rí bẹ́ẹ̀ lọ́pọ̀ ìgbà. Ẹnìkan sọ pé àwọn èèyàn náà burú gan ni o, níṣe ni wọ́n máa gé fídíò kan tí wọ́n máa so mọ́ òmíì tí wọ́n máa fi díjà sílẹ̀. Irú ẹ̀ ni wọ́n ló ṣẹlẹ̀ níbi òkú bàbá òṣèré ilé wa tó ga dáadáa ní Ọdúnládé Adékọ́lá. Wọ́n ní í ṣe wọ́n lọ gé fọ́tò Ẹniọlá Àjàó kan tí wọ́n sì so mọ́ òmíì, tí wọ́n sì ń sọ pé òun àtìyàwó Ọdúnládé kò kíra wọn. Bákan náà ni wọ́n ṣe ń bi ayẹyẹ ọjọ́òbí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí wọ́n ní Ayọ̀ Adésànyà àti Bímbọ́ ṣì ń jà, wọ́n ń mọ́jú síra wọn, wọn ò kíra wọn bí òde náà, téyìí kì í sì ṣe òótọ́ rárá, kì í sì ṣe wàhálà kékeré níṣẹ̀lẹ̀ náà máa ń dá sílẹ̀. Àwọn tó súnmọ́ Mercy ní ohun tí òṣèré yìí ò fẹ́ kó ṣẹlẹ̀ níbi ìsìnkú ìyá rẹ̀ ní tó fi lóun kò fẹ́ àwọn èèyàn náà níbẹ̀. Àwọn míì lélẹ́yìí kù díẹ̀ káàtó. Wọ́n ní ṣe báwọn òṣèré náà máa ń mú ayàwòrán wá tó sì máa ń gbé gbogbo ohun tí wọ́n bá ṣe lóde náà síta. Wọ́n ní ṣé kò fẹ́ kí àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ wà níbẹ̀ ni. Ṣùgbọ́n o, ohun tí àwọn èèyàn ń sọ ni pé òun ló lòkù yẹ, ohun tó bá fẹ́ ni káwọn èèyàn bá fẹ́. Ní báyìí, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ síbi òkú ìyá Mercy, bóyá ẹ̀yin tẹ́ ẹ bá ṣe oúnjẹ ni o, ẹ̀yin tẹ́ ẹ bá ṣe gbọ̀ngàn lọ́ṣọ̀ọ́ ni o, àbẹ́yìn tẹ́ ẹ kọrin ńbẹ̀, kò sáàyè kẹ́ ẹ mú oní kámẹ́rà lọ síbẹ̀ kẹ́ ẹ máa wá gbé fídíò ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ sórí ayélujára o. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé fídíò kéékèèké sórí ayélujára náà, ẹ yàgò ń bi òkú ìyá Mercy Aigbe tẹ́ ẹ bá fẹ́ wàhálà o.